Ògo ni fún Ọlọ́run Bàbá, ògo ni fún Ọlọ́run Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, bẹ́ẹ̀ ló ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. A dúpẹ́ fún Ọlọ́run ọ̀gá ògo tó ṣeé ṣe fún wa láti bẹ̀rẹ̀ ìṣòro ọlọ́jọ́ 3 yìí lónìí. Ọlọ́run tó fi sí wa lọ́kàn, tó fún wa ṣe, á ràn wá lọ́wọ́ láti gbọ́ àdúrà wa. Ẹ jẹ́ kí a lọ gbàdúrà. Olúwa Ọlọ́run alágbára, ẹ̀yin tí à ń pè ní Alpha àti Omega, ẹ̀yin ní ìbẹ̀rẹ̀ àti òpin. A dúpẹ́ fún agbára tí ẹ fi fún wa láti ṣe oorun mọ́ ojú láti wá wá ẹ̀yìn Ọlọ́run ẹlẹ́dàá wa. A dúpẹ́ fún àyè tí ẹ fi gbà wá. Ẹ̀yin lẹ gbà wá láyè, torí pé kò sí nǹkan kan tí ara lè ṣe, ṣùgbọ́n ẹ̀mí yín tó ń gbénu wa, òun ló ń jẹ́ kí a fọhùn. Ayérayé Ọlọ́run ìyanu, a gbé yín ga láṣálẹ́ yìí. Ẹ̀yin ọba tá a képè tó ń jẹ́, ẹ̀yin elétí gbáròyé, ọba tá a fẹ̀yìntì tójú òtí ni, alágbára gíga nínú ọ̀run, ọba tá a wádìí ẹ̀ títí tí a kò rí, tí à ń pè láwa márìdì, gbẹ̀ngbẹ̀lẹ̀kú, ọba tó ń dá níbi tó wù, ọba àwọn ọba, ọba tí a gbẹ́kẹ̀lé tí kì í dání, ayérayé Ọlọ́run àwọn ọmọ ogun, ọba tá a kìkì tán tá a lè kì tán, alágbára gíga, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tó mọ̀ wá, ọba tó mọ̀ wá, ẹlẹ́dàá ṣẹ̀dá, ọba tẹrẹrẹ kárí ayé, ògbéni níjà kẹrùbọ níjà, Olúwa Ọlọ́run ìyanu, àjúbà yín, bá mímọ́ agbé yín ga. Tí gbogbo orun orí wa bá di ahọ́n, kò mà tó láti yìn yín. Olúwa Ọlọ́run alágbára, ẹ gba ìwọ̀nba ọpẹ́ tá a mú wá láṣálẹ́ yìí. Ẹ jẹ́ kí àánú, kí a bí àánú pàdé nínú àdúrà yìí, nítorí ẹ̀yin Ọlọ́run tó ní ẹ̀yin yóò ṣàánú fún àwọn tí ẹ̀yin yóò ṣàánú fún. A darapọ̀ mọ́ àwọn mímọ́ nínú ẹ̀jẹ̀ Jésù. A gbàdúrà, Olúwa ẹ ṣàánú fún wa. Ẹ jẹ́ kí a rí àánú gbà nínú àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Nínú àdúrà àṣálẹ́ yìí, jẹ́ ká tún lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ níwájú Olúwa. A lè dá oorun mọ́jú kí àdúrà wa má tún jẹ́ ìtẹ̀wọ́gbà. Eléyìí ò dáa. Ẹ jẹ́ ká gbàdúrà kí Olúwa dáríjì wá ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ẹ̀yin lẹ́ni ìdáríjì lọ́wọ́, ọba tó lọ kọrin kése, àkìkìtàn Elédùmarè, ọba alágbára gíga. A dúpẹ́ fún àǹfààní láti wá péjọpọ̀, ṣùgbọ́n gbogbo nǹkan tó bá ń jẹ́ ẹ̀ṣẹ̀, gbogbo nǹkan tí èṣù lè fi sùn, gbogbo agbára tí ò kì í jẹ́ kéèyàn rí àánú gbà nínú àdúrà tó wà nínú ẹ̀ṣẹ̀ tí èṣù lè fi sùn, gbogbo ọlá kó tọ̀ yín wá o. A rí gbogbo ẹ̀bọnú ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tó lè gbani, ẹ̀jẹ̀ tó lè lani, ẹ̀jẹ̀ tó lè tuni sílẹ̀ nínú gbogbo èdè. Ẹ̀jẹ̀ Jésù gbé gbogbo ẹ̀ṣẹ̀ wa mì o. Ẹ̀jẹ̀ Jésù ṣe àwẹ̀mọ́tọ́ fún wa. A rí àánú gbà. Olúwa dáríjì wá ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Láìsí ẹ̀mí mímọ́, kò sí nǹkan tí a lè dá ṣe. Ẹ jẹ́ kí a lọ bẹ̀rẹ̀ bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run Elédùmarè, kí a tọrọ fún agbára ẹ̀mí mímọ́, agbára tí ó máa gbé àdúrà tá a gbà wá. A sọ wípé ara máa ń bá Ọlọ́run sọ̀rọ̀, ìgbà míì a kò mọ nǹkan tí à ń sọ. Ẹ̀mí mímọ́ ló máa ń ràn wá lọ́wọ́ láti béèrè lọ́wọ́ bàbá, kí bàbá wa máa mú ìlérí rẹ̀ ṣẹ́nu ayé wa. Ẹ jẹ́ ká wọnú agbára ẹ̀mí mímọ́ lọ ní wákàtí ọ̀wọ̀ yìí, kí a béèrè fún agbára tó lè ṣe àṣepé iṣẹ́ ìyanu nínú ayé ẹni. Agbára ẹ̀mí mímọ́ kó gbé wa wọ̀. Àdúrà. Olúwa Ọlọ́run, ọba tó ń gbé ní gíga, ọba táàrí tí a rí iṣẹ́ ọwọ́ ẹ̀, Olúwa, béèrè fún agbára ẹ̀mí mímọ́ láṣálẹ́ yìí. Ẹ̀mí mímọ́ wọnú wa lọ, ẹ̀mí mímọ́ wá gbé wa wọ̀. Ká má ṣe wí nípa ti ara, ká má ṣe fọhùn nípa ti ara. Ẹ̀mí mímọ́ kó gbé wa wọ̀, kó gbé wa ró. Agbára ẹ̀mí mímọ́ kó gbé wa wọ̀, kó sọ ayé wa dọ̀tun. Ẹ̀mí mímọ́ kó tọ́ wa sọ́nà, ẹ̀mí mímọ́ kó ràn wá lọ́wọ́. Èyí la béèrè láṣálẹ́ yìí. Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ sọ̀kalẹ̀ sínú ọkàn wa, sínú ayé wa ní orúkọ Jésù. Ẹ wá kọ́ wa mọ̀ gbà, ẹ wá kọ́ wa mọ̀ wí. Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́, ọ̀gànjọ́ òru leléyìí, gbogbo àwọn agbára tí a wá ní Jésù tí a kò rí, kí wọ́n tẹríba fún Olúwa Ọlọ́run Elédùmarè. Gbogbo àwọn agbára tí a wá ní Jésù tí a kò rí, kí wọ́n tẹríba fún Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Gbogbo agbára tí a wá ní Jésù tí a kò rí, ó yá, apá láṣẹ ni a kò dá lábàá, gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú yín, kí gbogbo wọn kan wólẹ̀ níwájú Ọlọ́run Elédùmarè. Ó ti rí bẹ́ẹ̀, àṣẹ ti gùn. Olúwa sọ wá diná, Olúwa gbé wa wọ̀, ẹ bá wa pàdé inú àdúrà ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ní ọ̀gànjọ́ òru, àwọn nǹkan máa ń ṣẹlẹ̀. A rí nígbà tí Jésù Kristi Tí ó ṣetán láti kú fún wa. Ó lọ sínú ọgbà Gẹ́símẹ́nì. Àdúrà ló lọ gbà, nítorí àwọn ìgbà kan wà aláti bá Ọlọ́run sọ̀rọ̀ nípa ìrìn àjò wa, pàápàá nípa nǹkan tí gbogbo àgbáyé ń là kọjá ní wákàtí ọ̀wọ̀ yìí. Ọlọ́run fẹ́ kí a súnmọ́ òun ju ti tẹ́lẹ̀ lọ. Olúwa nígbà tí òpin ayé bá dé, wípé òun yóò tú àwọn ẹ̀mí òun sílẹ̀, wípé àwọn obìnrin yóò fèdè fún àwọn ọmọdé, àwọn àgbà, wípé òun yóò sọ ìran òun kalẹ̀. Kí ó má ṣe yà wá lẹ́nu tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí jẹ́rìí sí agbára àti títóbi Ọlọ́run. Ọlọ́run ti ṣe bí ó ti wí o. Ọba lè wí lè ṣe ni, ọba tí ó lè ṣe tí ó lè wí ni. Olúwa ti jẹ́rìí ara rẹ̀. Àwa ènìyàn, kí a jí, kí a ṣe iṣẹ́ bí Olúwa ti rán wa. Ẹ jẹ́ kí a lọ sínú àdúrà tí a ṣálẹ̀ yìí, kí a kọ́kọ́ kọ́ ka Psalm 46, Psalm 46, kí a fi bẹ̀rẹ̀. Ó ní Olú Ọlọ́run ní ààbò wa àti agbára, lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Nítorí náà ni àwa kì yóò bẹ̀rù bí a tilẹ̀ ṣí ayé nídìí, tí a sì ṣí àwọn òkè ńlá nípò lọ sí inú òkun. Bí omi rẹ̀ tilẹ̀ ń hó tí ó sì ń ru, bí àwọn òkè ńlá tilẹ̀ ń mì nípa ọwọ́ bíbí rẹ̀. Odò ńlá kan wà ṣíṣàn, èyí tí yóò mú inú ìlú Ọlọ́run dùn. Ibi mímọ́ àgọ́ wọn ní ti Ọ̀gá Ògo. Ọlọ́run ń bẹ ní àárín rẹ̀ àti kì yóò sì sí i ní ìdí. Ọlọ́run yóò ràn án lọ́wọ́ ní kùtùkùtù òwúrọ̀. Àwọn kèfèrí ń bínú, wọ́n sì àwọn ilẹ̀ ọba ń sídìí, ó fọhùn rẹ̀, ayé ń yọ̀. Olúwa àwọn ọmọ ogun wà pẹ̀lú wa, Ọlọ́run Jákọ́bù ní ààbò wa. Ẹ wá wo àwọn iṣẹ́ Olúwa, irú ahoro tí ó ṣe ní ayé. Ó mú ọ̀tẹ̀ tán dé òpin, ó ṣe ọ̀run, ó sé ọ̀run, ó sì ké ọ̀kọ̀ méjì, ó sì fi kẹ̀kẹ́ ogun jóná. Ẹ dúró jẹ́ kí ẹ sì mọ̀ pé èmi ni Ọlọ́run. Ẹ ó gbé mi ga nínú àwọn kèfèrí, a ó gbé mi ga ní ayé. Olúwa àwọn ọmọ ogun wà pẹ̀lú wa, Ọlọ́run Jákọ́bù ní ààbò wa. Àmín. Ògo ni fún Ọlọ́run Bàbá, ògo ni fún Ọlọ́run Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtìkọ́ṣe, bẹ́ẹ̀ ló ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Ẹ jẹ́ kí a lọ yin Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun lógo, ọba tó kà wá yẹ ní ọjọ́ kìíní ní ìṣòro ọlọ́jọ́ mẹ́ta yìí, ọba tí ó ti wà kí ayé tó wà, ọba tó máa wà nígbà tí ayé ò sí, ọba tó wà títí ayérayé. Ẹ bá wa gbéga o. Oyigiyigi Olú ọ̀run, àtòbàjáyé, ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo aráyé ìbámu oríkì rẹ̀, báwo ni ìbá ti dùn tó? Oyigiyigi Olú ọ̀run, àtòbàjáyé, ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbámu oríkì rẹ̀, báwo ni ìbá ti dùn tó? Ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá, ẹ ṣeun. Jésù Kristi, ẹ ṣeun bàbá, dúpẹ́ o, ẹ ṣeun bàbá, Ọlọ́run àgbáyé, ẹ ṣeun. Àwímáyẹ̀hùn, ẹ ṣeun bàbá. Àwa yóò yìn bàbá wa lógo. Hallelujah, ògo ni fún bàbá. Àwa yóò yìn bàbá wa lógo. Hallelujah, ògo ni fún bàbá. Títí ayé làwa ó máa yìn ọ́. Títí láyé làwa ó máa gbé ọ ga. Títí ayé làwa yóò máa yìn ọ́. Ẹ ṣé bàbá, ẹ ṣé. A ti ń rọ́bà wa ò rírú Rọ́bà wa ò rírú Jésù yìí rí. Ó yípo padà, ó jọba títí ayé. Àjíǹde àti èlò ní gbogbo ògo. Àti rọ́bà, àwa ò rírú Jésù yìí rí. Kábíyèsí, kábíyèsí ẹ bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí ẹ ọba àwọn ọba. Kábíyèsí, kábíyèsí ẹ bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí ẹ ọba àwọn ọba. Agbára bí àrá ń bẹ lọ́dọ̀ bàbá, tiwa ò ní ṣòro ṣe lọ́dọ̀ bàbá. Agbára bí àrá ń bẹ lọ́dọ̀ bàbá, tiwa ò ní ṣòro ṣe lọ́dọ̀ bàbá. Ó ti ta kókó, ará nínú Olúwa, ó ti ta kókó, ọba àwọn ọba, ó ti ta kókó, bàbá, jẹ́ kọ́rọ̀ wa ó dayọ̀. Ah. Gbọ́pẹ́, gbọ́pẹ́, gbọ́pẹ́ wa o. Gbọ́pẹ́, gbọ́pẹ́, gbọ́pẹ́ wa o. Ọpẹ́ ni a mú wá. Olúwa, ẹ kì í jẹ̀fọ́. Ọpẹ́ ló ń jẹrẹ̀. Gbọ́pẹ́, gbọ́pẹ́ wa o. Alágbára gíga, gbọ́pẹ́, gbọ́pẹ́ wa o. Ọba àwọn ọba, gbọ́pẹ́, gbọ́pẹ́ rẹ o. Ó yá Olúwa, wá gbọ́pẹ́, gbọ́pẹ́ wa o. Ẹ má kì í jẹ̀fọ́, ọpẹ́ ló ń jẹrẹ̀. Gbọ́pẹ́, gbọ́pẹ́ wa o. A ó la àgbáyé já, a ó sìn wá bí ọba ni. A ó débi tí ràn wá òde rí o, a ó la àgbáyé já. N ó la àgbáyé já, wọn ó sìn mí bí ọba ni. N ó débi tí ràn mí òde rí o, n ó la àgbáyé já. Májẹ̀mú, májẹ̀mú, májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù, òun mà ló gbé wa ró. Májẹ̀mú, májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù, òun ló sọ wá dòmìnira. Ẹ̀jẹ̀ iyebíye tá fi rà wá padà lórí igi àgbélébú. Májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ìwòsàn ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ìwòsàn ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ìwòsàn ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ìwòsàn ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ìdáǹdè ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ìdáǹdè ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ìdáǹdè bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ìdáǹdè bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ṣé bí o ti ń ṣe, Ọlọ́run ayérayé? Ṣé bí o ti ń ṣe, Ọlọ́run ayérayé? Òkìkí rẹ ni mo gbọ́ ni mo ṣe wá o. Ìròyìn rẹ ni mo gbọ́ ni mo ṣe wá o. Ṣé bí o ti ń ṣe, Ṣe bí o ti ń, ọba àwọn ọba, ṣe bí o ti ń ṣe, a lè wí lè ṣe, ṣe bí o ti ń ṣe, alágbára gíga, ṣe bí o ti ń ṣe, ọba àwọn ọba, ṣe bí o ti ń ṣe. Àmín. Ògo ni fún Ọlọ́run alágbára gíga lẹ́ẹ̀kan sí i, ọba tá à ń ké pè tó ń gbọ́, Elédùmarè, ọba àwọn ọba, a yìn lógo ní wákàtí ọ̀wọ̀ yìí. Òun ni ọba tó tó fi ọpẹ́ àti ògo àti ìyìn fún. Elédùmarè, ọba tí kò fi àwọn tirẹ̀ sílẹ̀. A dúpẹ́ fún Ọlọ́run ní àṣálẹ́ kìíní yìí tí ó kà wá yẹ nínú ìṣọ́ òru yìí. Olúwa á gba gbogbo ògo bó ṣe máa ń gba gbogbo ògo ní gbogbo ọjọ́. Ẹ jẹ́ kí a lọ sí inú ìwé tí a fi ṣe àkọ́rí àdúrà wa ní àṣálẹ́ yìí. Ọlọ́run alágbára á gbé àwọn àdúrà tí a máa gbà wá. Ẹ jẹ́ ká lọ sí inú ìwé Kọ́ríńtì, Kíróníkà kejì, Kíróníkà kejì chapter 31, Kíróníkà kejì 31. A lọ bẹ̀rẹ̀ ní kíkà ẹsẹ̀ keje la fẹ́ lò láṣálẹ́ yìí. Ẹsẹ̀ keje kí a máa lọ nítorí àkókò wa. Ẹ jẹ́ kí a lọ sí ẹsẹ̀ keje. Kíróníkà kejì orí 31, ẹsẹ̀ keje. Ní oṣù kẹta, àdúrà tá à ń gbà, Ọlọ́run ìbẹ̀rẹ̀ àti òpin, Ọlọ́run ìbẹ̀rẹ̀ àti òpin, Ọlọ́run tó lágbára láti bẹ̀rẹ̀ nǹkan tó dẹ̀ máa ń parí ẹ̀, Ọlọ́run tí à ń pè ní Alpha àti Omega. Ní àríkà báyìí ní ẹsẹ̀ keje, ó ní ní oṣù kẹta wọ́n bẹ̀rẹ̀ sí fi ìpìlẹ̀ àwọn òkìtì lélẹ̀, wọ́n sì parí rẹ̀ ní oṣù keje. Ní àárín oṣù kẹta sí oṣù keje yìí, oṣù 4 gbáko ló wà nínú ẹ̀. Gẹ́gẹ́ bí àdúrà abiyamọ tí à ń gbà, oyún tí ò bá tí ì pé oṣù 3, ó máa ń sábà wálẹ̀ tí kò bá ní ìkìmí àbí tí kò bá ní ìpìlẹ̀, tí kò bá dúró dáadáa nínú, tí ilé ọmọ ò bá gbà dúró, kí oyún yìí tó pé oṣù 3, ó máa ń wálẹ̀ lára obìnrin. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá lọ ṣe àyẹ̀wò ní ilé dókítà, wọ́n á sọ fún wọn pé oyún tí ò bá ti pé oṣù 3 kò lè tẹ̀síwájú. Bí a ṣe rí kà nínú ẹsẹ̀ yẹn, ó ní oṣù kẹta wọ́n bẹ̀rẹ̀ sí fi ìpìlẹ̀ àwọn òkìtì yìí lélẹ̀. Kí ló ṣẹlẹ̀ ní oṣù kẹta? Nítòótọ́ COVID-19 ó ti bẹ̀rẹ̀ ní gbogbo, ó ti ń ru jáde láti oṣù ọdún tí ó kọjá lọ, ṣùgbọ́n gbogbo èèyàn ò tí ì mọ̀ wípé ogun yìí ti ń bọ̀. Ṣùgbọ́n ìgbà tí ó máa di ní oṣù kẹta nínú ọdún yìí, COVID-19 yìí ó bú jáde tó jẹ́ pé oníkálukú bẹ̀rẹ̀ sí gbogbo ìlú ni o, oníkálukú gba ẹ dúró sílé àpàpàǹdodo nínú oṣù kẹta. Èmi ò mọ̀dí tí Ọlọ́run fi ní kí a lo ẹsẹ̀ yìí nínú àdúrà ọlọ́jọ́ mẹ́ta yìí, ṣùgbọ́n ìmọ̀ tó ń jáde sí mi ni mò ń sọ lọ́wọ́lọ́wọ́. Oṣù keje la wà nínú ẹ̀ yìí. Tí èèyàn bá gbé oyún láti oṣù kẹta, tí ó bá rúyè láti oṣù kẹta yẹn, tí ọmọ yẹn bá bẹ̀rẹ̀ sí í dàgbà nínú, a máa rí wípé tí ọmọ yẹn bá di oṣù 7, ọmọ yẹn ó ti wà ní pípé. Oyún tí a bá bí ní oṣù 7, pẹ̀lú ìmọ̀ ìjìnlẹ̀ tí ó wà lọ́dọ̀ àwọn dókítà, oyún yẹn máa dúró, ó máa di ọmọ, wọn dẹ̀ máa bí láàyè. Tí oyún bá pé oṣù 7 ní ara obìnrin, tí wọ́n bá bí, ọmọ yẹn ti di alààyè nípa ẹ̀rọ tó lùjára, nípa ẹ̀rọ dókítà. Kí ni mò ń tẹ̀síwájú láti sọ? Oṣù 9 ni oyún láti gbé nínú aboyún. Ṣùgbọ́n tí ọmọ bá láǹfààní pé oṣù 7 yẹn ló fẹ́ wá, tó.
Tó bá jẹ́ pé ara obìnrin yẹn ò gbà á mọ́, kò lè gbé mọ́, àbí nǹkan kan ṣẹlẹ̀ láyìíká àti àyídà tí ó fa ìpàrúrú fún obìnrin tí kò lè gbé ọmọ yẹn di oṣù kẹsàn-án, àbí tó jẹ́ pé jàǹbá kan ṣẹlẹ̀ tí wọ́n láti gbé ọmọ yẹn jáde, ọmọ tí ó bá wà nínú ní oṣù keje, nípa ìmọ̀ tí Ọlọ́run fún àwọn dókítà, ọmọ yẹn máa jẹ́ alààyè. Kí ni ìmọ̀ tí Olúwa ń fún wa ní wákàtí ọ̀wọ̀ yìí? A ti wà nínú ìsémọ́lé yìí láti bí oṣù kẹta títí di oṣù keje yìí. Olúwa ń fi ara wọn. Olúwa ń fi ara wọn ní pé òun fẹ́ kí gbogbo ẹbí kí wọ́n kóra wọn jọ, kí wọ́n pe òun ní orúkọ tí òun jẹ́, kí òun fara wọn. Olúwa fẹ́ fi ra àwọn èèyàn padà tán ti sọnù nínú ẹ̀mí tí wọ́n ṣe àfẹ́rí Ọlọ́run wọn. Oṣù keje yìí, Olúwa fẹ́ kí gbogbo wa wá kó gbogbo ẹ̀ ká dá sílẹ̀, ká yẹ̀ wò. Kí ni nǹkan tí ó ń ṣẹlẹ̀ láyìíká àti àyídá wa? Kí ló ń sọ fún wa? Ó ń sọ fún wa pé kí àwa ọmọ ènìyàn súnmọ́ Ọlọ́run ẹlẹ́dàá wa pẹ́kípẹ́kí ju bí ti tẹ́lẹ̀ lọ. Ó ń sọ fún wa wípé gbogbo nǹkan tí òun kọ sínú Bíbélì, èwo la rí tí kò tí ì ṣẹlẹ̀? Yìí tí ó lè jẹ́ kàyéfì fún wa pé kò tí ì ṣẹlẹ̀ dáadáa ni pé àwọn ìlú kan wà, àwọn agbègbè kan wà, àwọn abúlé kan wà tó jẹ́ pé wọn ò tí ì gbọ́ ìhìn rere, ṣùgbọ́n bí Ọlọ́run ti ń jẹ́ Ọlọ́run lábẹ́ àkóso tó ti wù kó rí, gbogbo wọn ti ń gbọ́ ọ. Tí ẹ bá lọ sí ìlú tí ó burú àbí tí ó wọnú, tá bá sọ pé ìlú yẹn wọnú, tó jẹ́ pé bí oko oko ni, a rí pé wọ́n tún láǹfààní, àwọn èèyàn tó wà nígboro, wọ́n ń fún wọn ní fóònù àìrọ́ta fi ń bára wọn sọ̀rọ̀, tí oníkálukú fi ń gbọ́, tó fi ń pè, tó oníkálukú fi ń mọ bí ó ti ń lọ. Kí ni eléyìí túmọ̀ sí? Ọlọ́run mọ̀ọ́mọ̀ dá gbogbo nǹkan yìí sílẹ̀. Ọlọ́run gba COVID-19 láyé. Ọlọ́run jẹ́ kí a la gbogbo nǹkan tá à ń là kọjá ní wákàtí ọ̀wọ̀ yìí láti jẹ́wọ́ títóbi agbára rẹ̀. Ẹ jọ̀ọ́, kò sí nǹkan tó ṣẹlẹ̀ láyé tí Ọlọ́run ò mọ̀ sí. Wọ́n ní kò sí bí àmọ́ bí egungun ṣe ń dàgbà nínú oyún, bẹ́ẹ̀ la mọ̀ bí ọmọ ṣe ń di dàgbà, ṣùgbọ́n Ọlọ́run ní gbogbo ẹ̀ yé. Àṣírí tí kò wọ̀n sí dókítà ni, àṣírí tí kò mọ̀ sí ẹnikẹ́ni ni, nítorí gbogbo nǹkan míì nínú oyún gan wọn ò rí àfìgbà tán bá bímọ tán. So Olúwa ń sọ fún wa lọ́jọ́ tòní, ó ní ní oṣù kẹta wọ́n bẹ̀rẹ̀ sí fi ìpìlẹ̀ àwọn òkìtì lélẹ̀, wọ́n sì parí rẹ̀ ní oṣù keje. Ará mi nínú Olúwa, kí ni a ti bẹ̀rẹ̀ ní oṣù kẹta? Kí ni a ti rí? Kí ni Ọlọ́run ti bá wa sọ? Ẹ má gbàgbé wípé àwọn agbára kan máa ń dìde tí wọn kì í jẹ́ kí oṣù kẹta yìí parí, tó máa ń pè ní miscarriage nínú ayé àwọn tó bá lóyún. Agbára kan náà dẹ̀ tún wà tó máa ń dúró dè wọ́n nínú oṣù keje. Kò sí bí dókítà náà ṣe dùn tó, àwọn ọmọ náà wọn ò ní jẹ́ àlàyé ni. Kí ni Ọlọ́run bá wa sọ? Ọlọ́run sọ fún aláṣàlẹ̀ yìí pé kí a fi ìpìlẹ̀ gbogbo nǹkan sí òun lọ́wọ́. Òun Ọlọ́run ìpìlẹ̀ àti ìparí, òun Ọlọ́run tí ó ń jẹ́ Alpha àti Omega. Ó ní kí a fi gbogbo nǹkan tí à ń là kọjá ilé lọ́wọ́, òun náà ló lè bá wa ṣe. Kí ni à ń sọ? Kò sí nǹkan tí a lè ṣe fúnra wa. Gẹ́gẹ́ bí àwa ènìyàn bá ti mọ̀ pé kò sí nǹkan tí a lè ṣe fúnra wa, kí ni wàhálà tí a kóra wa sí tí a kúkú gbẹ́kẹ̀lé Ọlọ́run? Títí di ìwò yìí, àwọn ẹlòmíì sì sí ọkàn wọn lé. Wọ́n ń gbọ́ nípa ẹ fi Jésù, ẹ gba Ọlọ́run gbọ́, ẹ ṣe báyìí, títí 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 di àsìkò yìí, wọn ò tí ì fẹ́ súnmọ́ Ọlọ́run, nítorí pé kí ni? Èṣù ti gbingi èdè àìyedè, èṣù ti gbin kí oró sí wọn nínú láti má fẹ́ gbọ́ ti Ọlọ́run. Èṣù ti mú igi, ó ti kan sí àwọn ẹlòmíì létí, ó ti ti ìyè wọn pa. Ṣùgbọ́n Ọlọ́run nínú àánú rẹ̀ á ṣe ìyanu ní àṣálẹ́ yìí. Òun tí ó ń jẹ́ Alpha àti Omega, òun ló mọ ìpìlẹ̀, òun ló dẹ̀ sì lè ṣe ohun gbogbo. Ẹ̀yin má jẹ́ kí a gbàgbé o wípé oyún tí kò dúró nínú oṣù 3, tí kò lè la oṣù 7 kọjá, ó ní bá, ó ní ìpìlẹ̀, ó ní nǹkan tó fà á. Yálà ogun ìdílé ni, yálà ogun ìdílé ìyàwó àbí ìdílé ọkọ, ogun kò síbi tógun ti wá tí Ọlọ́run ò mọ̀ sí. Nítorí náà la máa ṣe wá kó àdúrà wa lọ sí iwájú Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Òun lọ́ba tí ó ń gbani jagun tí kò sí ogun tí kò lè jà. Kò sí ogun tí Ọlọ́run ò kì í borí. Òun ni olúborí ogun gbogbo. Òun ni ọba tí ó lè gbani nínú ogun gbogbo. Ẹ jẹ́ kí a wọnú àdúrà lọ, kí a lọ sọ fún Ọlọ́run. A lè wí lè ṣe, ọba tó lè ṣe ohun gbogbo, ọba tí kò ṣeun tì. Nítorí ẹ̀ làwọn baba ńlá wa ṣe sìn ín.
Àwọn tó gbà wọ́n rí èsì àdúrà, àwọn tó gbà wọ́n rí ayọ̀ àdúrà, àwọn tó gbà Jésù, wọ́n máa rí èrè nínú gbígba Ọlọ́run. Èmi àti yín ní àsìkò tí a wà yìí, Ọlọ́run ó sì ń gbani síbẹ̀. Agbára Ọlọ́run ń gbani, ó ń gbani, ó ń gbani là síbẹ̀. Agbára Ọlọ́run ń gbani, ó ń gbani, ó ń gbani là ó síbẹ̀. Agbára Ọlọ́run ń gbani, ó ń gbani, ó ń gbani là síbẹ̀. Agbára Ọlọ́run ń gbani, ó ń gbani, ó ń gbani là. Ará mi nínú Olúwa, ogun wo ló sọ pé àní rùjá? Ogun wo ló sọ pé àní rí gbẹjọ? Ogun wo ló sọ pé wọn ò ní bá wa kalẹ̀? Ẹ jẹ́ kí a lọ sọ fún Olúwa láṣálẹ́ yìí. Olúwa abiyamọ ọ̀run o, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun abiyamọ ọ̀run o, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun abiyamọ ọ̀run o, ẹ sọ̀kalẹ̀ lóru gànjọ́ yìí, ẹ wá gbè wá níjà. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun abiyamọ ọ̀run, abiyamọ tí ń gbéni tí kì í jẹ́ kéèyàn jábọ́, Ọlọ́run Elédùmarè, ẹ tún wá darapọ̀ mọ́ wa láṣálẹ́ yìí o. Ọba tá a pè tó ń gbọ́, elétí gbáròyé, Ọlọ́run agbára láti wù, láti gbé, láti bá wa kalẹ̀, òun la tún wá béèrè fún wa tún ti dé o. Ẹ̀yin lẹ sọ pé ká ṣe ìṣòro ọlọ́jọ́ 3 fún àwọn abiyamọ, àwọn tó ń wojú yín fún ọmọ kan rí tí wọ́n ṣe, àwọn tí ó gbọ́mọ dání tí wọ́n wòye pé ìdààmú pọ̀ kan rí tí wọ́n ṣe, àwọn tí ó ń wojú yín lọ́jọ́ alẹ́ pé káwọn jèrè ọmọ kan rí tí wọ́n ṣe. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, abiyamọ pàtàkì, abiyamọ tí kì í dojú ti ni, abiyamọ tí a fẹ̀yìntì tí ojú ò ti ni, agbanilágbàtàn aképe yìí. Olúwa, agbára láti rù ú, agbára láti rí gbẹ́jọ́, agbára láti sọ̀ láyọ̀, Olúwa ẹ fi fún wa. A lè wí lè ṣe, ọba àwọn ọba, ẹ dìde ìrànlọ́wọ́, ẹ dìde kẹ́ ẹ bá wa ṣe. Ẹ̀yin ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, a ó máa yìn, a ó máa gbé yín ga ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Nítòótọ́ ni ìpìlẹ̀ míì ó lágbára. Tí a bá wo ìpìlẹ̀, a rí pé obìnrin náà ò tọ́ láti lóyún, ṣùgbọ́n Ọlọ́run máa ń fi àánú bẹ àwọn tirẹ̀ wò, bóyá nípa ìṣẹ́ baba ńlá baba wọn ni, bóyá nípa ègún àti májẹ̀mú tí wọ́n ti wọnú ẹ̀ nípa agbára tí àwọn baba ńlá ti lò. A rí nínú ìdílé míì, àṣà wọn ni, ẹ̀mí tí wọ́n ti gbà láàyè, òrìṣà tí wọ́n ń bọ, nítorí pé kí ni àwọn ẹ̀mí ti ayé tí ó jẹ́ ẹ̀mí èṣù, tó bá ti fún wọn ní nǹkan, á tún gba nǹkan lọ́wọ́ wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wà nínú ẹgbẹ́ òkùnkùn, wọ́n gba ọrọ̀ lọ́wọ́ wọn, wọ́n á tún wá máa fi ipá wá ọrọ̀. Àwọn tí ẹ ti fi májẹ̀mú pé ẹ̀ní lọ́rọ̀ nítorí agbára òkùnkùn tẹ́ ti gbà, wọ́n á tún wá máa fi ọmọ ọlọ́mọ ṣẹ́ṣó. Ẹ wò ó, ayé burú jáì. Ọlọ́run ló lè gbani, nítorí pé àmọ́ bí tó gun wá, ogun ti wá. Nítorí náà la ṣe ń ké pe Ọlọ́run olórí ogun kó bá wa ṣẹ́ ogun ìláṣẹ wọlẹ̀. À á lọ sọ fún Olúwa, ìpìlẹ̀ wo ló mú mi wà ní ipò àìbímọ? Ìpìlẹ̀ wo ló mú mi wà ní ipò kóyún máa bàjẹ́ lára mi? Ìpìlẹ̀ wo ló mú mi wà ní ipò tèmi náà ò rí ọmọ gbẹ́jọ́? Gbogbo àwọn tí ó ń wojú Olúwa, ẹ bẹ̀rẹ̀ sí gbàdúrà yìí. Olúwa ṣetán láti sọ ọmọ kalẹ̀ nínú ọjọ́ 3 yìí fún àwọn tí ó mọ ọ̀rọ̀ Olúwa, wọn á dì í mú. Gbogbo àwọn tí ó ń wojú Olúwa, ẹ bá Ọlọ́run pàdé pẹ̀lú májẹ̀mú, nítorí ẹ wà lórí òkè májẹ̀mú nínú ọjọ́ 3 yìí. Níbo ni ìpìlẹ̀ náà ti wá? Níbo ni ogun náà wá ti wá? Májẹ̀mú wo ló sí ọmọdé? Májẹ̀mú wo ni kò jẹ́ kí ẹ rí gbẹ́jọ́? Májẹ̀mú wo ló ń jẹ́ kí oyún wálẹ̀? Ẹ bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run, Olúwa o, fi ẹ̀jẹ̀ Jésù parẹ́, fi ẹ̀jẹ̀ Jésù parẹ́. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa Ọlọ́run alágbára, ẹ̀yin màlẹ́ sọ nínú ọ̀rọ̀ yín o, ẹni kí ọkọ kó fi ilé ìyálẹ̀, kí ó papọ̀ mọ́ aya, kí wọ́n di nǹkan, kí wọ́n dẹ̀ máa bí sí, kí wọ́n máa rẹ̀ sí. Ah, bàbá mímọ́, àwọn wọ̀nyí wọn ò máa ṣojú, wọn ò máa ṣojú ràn o. Àwọn náà fẹ́ tẹ̀síwájú ni láti mú májẹ̀mú ṣe ní pé káwọn náà bí tiwọn láyé. Olúwa, níbo ni ìpìlẹ̀ náà ti wá? Májẹ̀mú wo ló gbé wọn dé pé káwọn náà má ṣàbíamọ? Ayérayé, ẹ bojú wọlé látọ̀run. Olúwa, ẹ ṣàánú. Olúwa, ẹ̀jẹ̀ Jésù kó pa májẹ̀mú burúkú rẹ́. Ẹ̀jẹ̀ Jésù kó wọnú ìdílé wọn, kó bá wọn tún gbogbo nǹkan tí wọ́n lè fi Tán lè fi lóyún tán láti gbọ́mọ dúró, kó bá wọn tún ṣe ní orúkọ Jésù. Májẹ̀mú kò ní róyún ní, Olúwa ẹ bàjẹ́. Gbogbo májẹ̀mú tó yàtọ̀ sí májẹ̀mú ìgbéyàwó, Olúwa ẹ mú lọ sópin ìgbàgbé. Gbogbo májẹ̀mú tí ayé ti lọ́wọ́ sí, Olúwa ẹ fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ dànù. Gbogbo pẹpẹ tí a ti gbé kalẹ̀ lórí àwọn ènìyàn wọ̀nyí, Olúwa, májẹ̀mú tó ju májẹ̀mú lọ, májẹ̀mú inú ẹ̀jẹ̀ Jésù la bèrè láṣálẹ́ yìí, ẹ fi lọ sí ìpìlẹ̀, kẹ́ fi tún ayé wọn ṣe, kí wọ́n rí àánú gbà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Tí Ọlọ́run bá gbé ètò kalẹ̀, ó ní nǹkan tí ó fẹ́ ṣe, nítorí òun ni Ọlọ́run tí kì í yẹ májẹ̀mú. Tí Ọlọ́run bá gbé ètò kalẹ̀, ó ní nǹkan tó fẹ́ ṣe, nítorí òun ni Ọlọ́run tí à ń pè ní Ọlọ́run tí kò kì í yẹ̀hùn. Tí Ọlọ́run bá gbé ètò yìí kalẹ̀, ó ní nǹkan tí ó fẹ́ ṣe, nítorí òun ni ọba tí ó máa ń jẹ́rìí orúkọ rẹ̀, tí ó máa ń jẹ́rìí ara rẹ̀ ní ìgbà gbogbo. Ọba tó lọ kọrin kése ni. Nítorí náà la ṣe lọ gbàdúrà, pàápàá àwọn tí ó ní oyún tí kò kí ń dé, tí kò kí ń ju oṣù 3 lọ, tó máa ń wá sílẹ̀. Á sọ fún Ọlọ́run, Olúwa Ọlọ́run alágbára, agbára tó gbé Jésù ró láti wá sí ayé, láti kú fún ẹ̀ṣẹ̀ wa, láti lọ sí ọ̀run, agbára náà kó wọnú mi lọ. Nítorí pé kí ni? Jésù wá sáyé, ó pa gbogbo àwọn, ó mú gbogbo ẹkún kúrò, ó pa gbogbo èèyàn lẹ́rìn. Nǹkan tí a rí kà nípa tiẹ̀ ni wọ́n ní oríṣiríṣi àìsàn ni wọ́n kò tọ̀ wá: àwọn tí ò bímọ, àwọn onísun ẹ̀jẹ̀, àwọn arọ, àwọn afọ́jú, oríṣiríṣi àìsàn, àrùn, gbogbo ẹ̀ náà kó tọ̀ Jésù wá. A rí kà wípé kí ọjọ́ tó wọ̀, ha, gbogbo wọn ló máa lọ pẹ̀lú ìdáláre. Tí yín ò ní ṣòro ṣe, tèmi ò ní ṣòro ṣe. Ẹ jẹ́ kí a sọ fún Ọlọ́run, tí ó bá jẹ́ pé Jésù wá sí ayé sẹ̀, ó kú lórí igi àgbélébùú, a fi ẹ̀jẹ̀ rẹ̀ ra gbogbo ẹ̀ṣẹ̀ padà. Àá, Olúwa, jẹ́ kí inú mi gbọmọ dúró, jẹ́ kí n rù.